Oṣù 7 lẹ́yìn ìyá ẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n ti yìnbọn pa á. Oríyọmí Kúdáìsí àti ẹni Ọlọ́run kò pa ló yẹ kí wọ́n máa pe ọmọdékùnrin kan tó ń jẹ́ Habeeb pẹ̀lú bí wọ́n ṣe bá ọmọ náà tó ń sùn fọnfọn lẹ́yìn màmá ẹ̀ tí wọ́n ti yìnbọn pa láti bíi wákàtí 24. Pẹ̀lú bó ṣe jẹ́ pé ọjọ́ kejì tí wọ́n ti pa ìyá ẹ̀ ni wọ́n rí i, kò sì sí nǹkan kan tó ṣe ọmọ náà, ẹ̀yìn tí màmá ẹ̀ pọ̀n sí náà ló wà tó ti ń sùn jẹ́jẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust ṣe sọ, ọjọ́ ọdún iléyà kù ọ̀la, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù kẹfà ọdún yìí làwọn agbébọn kan ṣòro lẹ́yìn tí wọ́n dí ojú ọ̀nà Pàdóńgàrí sí Aláwà tó wà níjọba ìbílẹ̀ Shiroro nípínlẹ̀ Niger pa, tí wọ́n sì ń dá àwọn ọkọ̀ dúró lójú ọ̀nà. Èèyàn mẹ́fà ni wọ́n ní àwọn olubi ẹ̀dá náà yìnbọn pa. Lára wọn ni akẹ́kọ̀ọ́bìnrin kan, Hauwa Aliyu, tí wọ́n ló jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dún karùn-ún níléèwé girama Mariam Babangida Girls Science College, Minna, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Niger, àti ìyá ọmọdékùnrin tí wọ́n rí láàyè ọ̀hún. Gbogbo àwọn tí wọ́n rí ọmọ náà lẹ́yìn táwọn fìjìláńtẹ́ lọ palẹ̀ òkú àwọn èèyàn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pa mọ́, tí wọ́n sì bá ọmọ náà tó ń sun oorun ẹ̀ lọ ni wọ́n ṣe hàhín, tí wọ́n sì ń sọ pé Ọlọ́run sì ń ṣiṣẹ́ ìyanu àti pé àánú Ọlọ́run ló mú kọ́mọ náà sì wà di ìgbà tí wọ́n rí yẹn. Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Lapman, Jubril Alawa, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ṣàlàyé pé lọ́jọ́ 27 oṣù kẹfà ọdún yìí níṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé, ẹ̀mí mẹ́fà ló sì lọ sí i. Nígbà tí Mariam pè wá pé òun fẹ́ wálé fún ọdún iléyà, a ní kó má ṣèyọnu, kó dúró sọdún níléèwé, àmọ́ ó takú pé òun fẹ́ wálé wá bá wa ṣọdún ni. Bó ṣe di pé àwọn agbébọn dá wọn dúró tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò nìyí. Ó tẹ̀síwájú pé yàtọ̀ sí ọmọ oṣù 7 tí wọ́n rí yìí, ọmọkùnrin ẹni ọdún 16 kan náà jàjàbọ́ lọ́wọ́ ikú òjijì náà. Ó ní àyà níbọn ti bá a, ṣùgbọ́n ó ríbi sáré kúrò lágbègbè ibẹ̀ níbi tó ti ń rápálá látàrí ojú ọgbẹ́ ìbọn tó ti mú un làwọn èèyàn ti rí i, wọ́n sì ti gbé lọ sílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́.